Ọ̀fẹ́ ńlá.
Jésù máa ṣeun.
Ọlọ́run yìn ọ́ Jésù fún oṣù ọ̀tun ní oṣù yìí.
Ayé ó máa ṣeun fún oṣù tuntun, fún ọjọ́ tuntun, fún ìgbà tuntun.
Thank you, Lord Jesus. We exalt you. We thank you, Lord Jesus.
Jésù máa ṣeun.
We exalt your name.
Makotaya bome katabale.
Olúwa ló máa ṣe, Olúwa ló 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 ṣe.
Olúwo máa ṣeun fún àánú tó pọ̀ bí iyanrìn tí a rí gbà lójoojúmọ́ ní ìgbà gbogbo.
Olúwa
Jésù máa ṣeun. Ìwọ tó fẹ́ wa la ó máa sìn.
Jésù ṣe Olúwa tó agbára ṣe Jésù ṣe wá tó pẹ̀lú agbára ṣe.
Jésù máa ṣeun. Alágbára ó máa ṣeun.
Olúwa ló máa ṣe.
Jésù máa ṣeun.
Olúwa ló ṣe.
Ìwọ tó ní ìfẹ́ jùlọ, onífẹ̀ẹ́ jùlọ.
Olúwa ló ṣe fún ọ̀fẹ́ fún àánú ìwọ Ọlọ́run, fún ìyanu rẹ̀.
Jésù máa ṣeun.
Olúwa ló máa ṣe.
Jésù máa ṣeun.
Lord, Lord, we exalt you, Lord, we magnify you.
Jésù máa ṣeun. Jésù máa ṣeun. Ayọ̀ yóò máa ṣeun.
Ọlọ́run á gbé ọ̀gá, Ọlọ́run á yìn ọ́ fún oore ọ̀fẹ́.
Olùgbàlà máa ṣeun.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe, Olùgbàlà ṣe, Olùgbàlà ṣe, Olùgbàlà ṣe, Olùgbàlà ṣe, Olùgbàlà ṣe.
Jésù máa ṣeun. Ayérayé máa ṣeun. Ẹlẹ́wọ̀n Ísírẹ́lì máa ṣeun.
Let's thank him, let's appreciate him.
Jésù máa ṣeun. Jésù máa ṣeun.
Olùgbàlà ṣe, Olùgbàlà ṣe, Olùgbàlà ṣe.
Olóore mi ó ṣeun.
Jésù ṣe. Olùgbàlà máa ṣe, Olùgbàlà máa ṣe.
Olùgbàpadà ọba wa.
Olùgbàlà máa ṣe, Olùgbàlà máa ṣe, Olùgbàlà máa ṣe.
Ènìyàn ìbá máa yìn Jésù.
Jésù ṣe.
Fún iṣẹ́ oore àti àánú rẹ̀.
Fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ayé wa. Fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí iṣẹ́ wa.
Ó ṣeun.
Olùgbàlà máa ṣe.
Jésù máa ṣeun.
Ẹ̀mọ́ Ísírẹ́lì ṣe.
Fún iṣẹ́ oore rẹ̀.
Ẹ̀mọ́ Ísírẹ́lì ṣe.
Fún iṣẹ́ ìyanu rẹ̀.
Ẹ̀mọ́ Ísírẹ́lì ṣe.
Ayérayé ó máa ṣeun.
Ẹ̀mọ́ Ísírẹ́lì máa ṣe.
Jésù máa ṣeun.
Olùgbàlà ṣe, Olùgbàlà ṣe.
Onífẹ̀ẹ́ jùlọ ó máa ṣeun.
Olùgbàlà ṣe.
Ayérayé ó máa ṣeun.
Ọlọ́run á yìn ọ́ fún ohun tó ń ṣe.
Jésù máa ṣeun.
A yìn ọ́ fún àánú Ọlọ́run. A yìn ọ́ fún agbára rẹ̀, a yìn ọ́ fún ìgbéga rẹ̀ lórí ayé wa. Let's exalt him, let's magnify him, let's appreciate him.
Lord, I thank you.
What a mighty God that we serve.
Lord, I worship you.
What a mighty God that we serve.
Lord, I thank you.
What a mighty God that we serve.
Lord, we give you glory.
What a mighty God that we serve. What a mighty God.
Lord, we thank you.
What a mighty God that we worship.
Lord, I thank
Ọlọ́run tó pọ̀ nípa agbára ó ṣeun. Jésù ṣe, a yìn ọ́ fún ohun tó ń ṣe. A yìn ọ́ fún àánú ìwọ Ọlọ́run. Jésù ṣe, we thank you, Lord. Thank you, Lord, for your patience over us. Thank you, Lord, for your love towards us. Thank you, Lord, for the blessing. Thank you for the grace of knowing you. We appreciate you. We give that praise to you. We honor that holy name. And you orúkọ rẹ̀ tó ga. We thank you, Lord, for your grace. We thank you, Lord, for the love that you have revealed to us. Àgbẹ̀ fún ìfẹ́ tó fi hàn fún wa. We thank you, Lord, for your patience over us. We exalt you. Let's magnify him. Let's appreciate him. Let's honor him. Let's glorify him. Let's appreciate the Lord. Let's appreciate Jehovah God for great things that he has done for us and great things that he will do. Somebody appreciate the Lord. Let's give that thanks to him. Ẹnìkan jẹ́ ká gbóhùn wa sókè sí Ọlọ́run. Ká yìn fún iṣẹ́ rẹ̀, fún àánú rẹ̀ lórí ayé wa, fún ètò tó ní fún wa ní oṣù yìí. Thank him for his patience. Thank you, Lord, for his plan. Thank you, Lord, for the will of God towards us. Ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Olùgbà ló máa ṣeun. Olùgbà ló ṣeun. Olùgbà ló ṣeun. Olùgbà ló ṣeun. Olùgbà ló máa ṣeun. Olùgbàlà yìn ọ́. Wọ́n tó pọ̀ nígbà tágbára ó ṣeun. Wọ́n tó pọ̀ nígbà tágbára ó ṣeun. Wọ́n tó pọ̀ nígbà tágbára ó ṣeun. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣeun. Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣeun. Orúkọ rẹ̀ tó bẹ́ẹ̀ ó ṣeun. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tí Ọlọ́run ṣe, fún ohun tí Ọlọ́run yóò sì ṣe nínú ayé wa. Let's exalt what the Lord is doing and for what God is going to do and do in our life in the name of Jesus. Lord, we thank you. Lord, we appreciate you. Ọlọ́run a dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ọlọ́run a dúpẹ́ fún oore ọ̀fẹ́. Ọlọ́run a dúpẹ́ fún àánú. Ọlọ́run a dúpẹ́ fún ìyanu. Ọlọ́run a dúpẹ́ fún ògo. A dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ̀ lórí ayé ẹnìkankan. A dúpẹ́ fún iṣẹ́ rẹ̀ nínú ayé wa sẹ́. Olúwa ló ṣe. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ ká dúpẹ́ Ọlọ́run fún ètò tó ní fún wa. Ẹ ká dúpẹ́ Ọlọ́run fún ètò tí Ọlọ́run ní fún ayé wa.
Ẹ ká dúpẹ́ ọba tí kò dúró tàwọn tiẹ̀. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe. Olúwa ló ṣe, Olúwa ló ṣe, Olúwa ló ṣe. Olúwa la yìn ọ́, Olúwa la fi ọpẹ́ fún. Olúwa la gbé ọ ga láàárọ̀ yìí. Ẹni máa ń sọ ní àfi ògo fún ìwọ Jésù. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe. Olúwa ló máa ṣe. Ọlọ́run á yìn ọ́ fún ohun tó ń ṣe. Ọlọ́run á gbé ọ ga fún ohun tó ń ṣe. Ọlọ́run á yìn ọ́ fún ohun tó ń ṣe. Ọlọ́run á yìn ọ́ fún ohun tí ìwọ Ọlọ́run ṣe. Olúwa ló máa ṣe fún ohun tó ṣe. Nínú ayé ẹnìkankan lónìí, fún ògo tí ìwọ Ọlọ́run yóò fi hàn. Lórí ilé ẹnìkankan lónìí, fún ààbò rẹ lórí ayé wa. Thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run tó ń bá wa ṣe. Ọlọ́run tó dúró tì wá. Ọba tí òjújú ti ayé wa. Ọba tí ò jẹ́ káyé béèrè. Jésù ṣe. Ó jẹ́ kó rí bí ọ̀tá ṣe béèrè fún. Jésù ṣe. Olùgbàlà ó ṣe. We thank you. We appreciate you. We honor you. We glorify you. We bless your name. We thank you, Lord. We thank you, Lord. We thank you, Lord. God of heaven and earth, we bless you. God of heaven and earth, we honor you. Ọlọ́run tó ní gbogbo ayọ̀. Ọlọ́run tí gbogbo ń bẹ lọ́wọ́ rẹ̀ ayọ̀. Lift your voice to God. Nípa oore yìí níwájú Ọlọ́run. Oore, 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 oore tí ò lè fi wé yìí. Jésù ṣe fún oore rẹ lórí ayé mi. Jésù ṣe fún oore rẹ nínú ilé mi. Jésù ṣe fún oore nínú ayé àwọn ọmọ mi. Olúwa ló ṣe. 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 Olúwa la yìn ọ́. Olúwa la gbé ọ ga. Olúwa la fi ìyìn fún. Jésù ṣe fún tó ń ṣe. Fún tó ti pín nínú àdúrà láàárọ̀ yìí. Fún tó mú lé àwọn èèyàn yẹn lọ́wọ́. Ọlọ́run máa ṣe. Thank him, exalt him, magnify him. Ọba tó yẹ kó ojú máa rí jẹ́ kó máa bọ̀. Thank him, appreciate. Ẹ ká fẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ẹ ká dúpẹ́ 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 lọ́wọ́ rẹ̀. Thank him, thank him, thank God, thank Jehovah God. Dúpẹ́ fún ìbẹ̀rẹ̀ láti inú oṣù yìí. Láti ọjọ́ kìíní nínú ọdún yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Jésù á yìn ọ́. Ọlọ́run gbà ló máa, Ọlọ́run gbà ló máa ṣe o. Jésù ṣé o, Jésù ṣé o. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ, ìwọ ló yẹ láti gba. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ. Kábíyèsí, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ láti gba ògo. Ìwọ ló yẹ. Kábíyèsí, ìwọ ló yẹ. Ìwọ ló yẹ o láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ o láti gba ògo. Ìwọ ló yẹ, ìwọ ló yẹ o láti gba. Ìwọ ló yẹ bàbá, ìwọ ló yẹ láti gba. Lórí ayé wa Ọlọ́run ìmọ́lẹ̀. Ìwọ ló yẹ o
Jésù máa ṣe.
Jésù ṣeun.
Ayérayé máa ṣe.
Jésù ṣeun ayọ̀.
Ọlọ́run máa ṣe.
Ọlọ́run gbé ọ̀gá, Ọlọ́run àfọpẹ́ fún. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun.
Jésù máa ṣe.
Jésù ṣeun.
Ayérayé
Afọpẹ́ fún. Olóṣèlú olùgbàlà máa ṣeun. Jésù ṣeun. Thank him, exalt him. Jésù ṣeun. Ọlọ́run mi máa ṣeun.
Jésù.
Father, we thank you. Jésù ṣeun. Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé. Lọ́sẹ̀ lórí rẹ. Olúwa, bóyá ta ló dàbí rẹ?
Ayérayé o.
Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé. Ta ló dàbí rẹ? Olúwa. Alágbára gíga o, bàbá mi àgbà. Ìwọ tó lágbára lórí ohun gbogbo. Ìwọ lọba ńlá lórí ohun gbogbo. Kábíyèsí tó níyanu lọ́wọ́. Ta ló dà? Ta ló dàbí rẹ? Nínú gbogbo alágbára láyé. Kò sì sẹ́ni bí rẹ. Olúwa, ta ló dàbí rẹ?
Ayérayé nínú àwọn ọ̀run.
Ta ló dàbí rẹ?
Nínú
Gbogbo alágbára láyé. Kò sẹ́ni bí rẹ. Olúwa. Mo ṣe Ọlọ́run bàbá mi. Kò sẹ́ni tó dàbí rẹ o. Kò ní sẹ́ni tó dàbí Ọlọ́run alààyè. Kò sẹ́ni tó dàbí Jésù. Óyá óyá, olórí ogun.
Ah, ìwọ lọpẹ́ yẹ.
Ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rẹ o.
Bàbá.
Óyá
Olórí ogun. Ah, ìwọ lọpẹ́ yẹ.
Ẹ ṣàlàyé
ọpẹ́ mi máa rè o bàbá.
Olórí ogun o.
Ayérayé nínú àwọn ọ̀run.
Àwọn ọpẹ́ yẹ o.
Kábíyèsí.
Ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rẹ o. Wá.
Olórí ogun. Ah, ìwọ lọpẹ́ yẹ.
Nínú ayé wa.
Ẹ ṣàlàyé
Ọpẹ́ mi máa rẹ o bàbá. Ọpẹ́ mi wá. Ìlànà wá lódùmarè ọba ìyanu ńlá lórí ayé wa. Ọba tí ò jẹ́ ká sọnù máyé lọ́wọ́. Aláàánú ayé wa, olórí ọ̀fẹ́ ńlá. Ọba tó ṣe ìyanu ńlá. Ọba tó ṣe ìyanu ayé rẹ o.
Kábíyèsí.
Ọba tó ṣe ìyanu ayé ọmọ rẹ gbogbo.
Olórí ogun. Ah,
Ìwọ lọpẹ́ yẹ. Ẹ ṣàlàyé ọpẹ́ mi máa rè Óyá.
o. Olórí ogun. Ah, ìwọ lọpẹ́ yẹ.
Ẹ ṣàlàyé
ọpẹ́ mi máa rè o.
Bàbá. Wọ́n bá mú ìwà. Ọmọ bá wà mú ìwà Olódùmarè ọpẹ́. Àmọ́ bá wà mú ìwà ọpẹ́. Àmọ́ Ó yá fi fún sẹ́. Lórí iṣẹ́ rẹ̀ ní ọpẹ́. Lórí ọmọ rẹ̀ ní ọpẹ́. Olóòrùn lọ́pẹ́. Lórí iṣẹ́, lórí ẹbí, lórí ọ̀nà, gbogbo ọ̀nà. Ó yá, ó yá. Nínú ilé rẹ̀ ní gbogbo ọ̀nà rẹ̀. Ó máa pẹ́ wá mo mú ìwà ní Olódùmarè. Àmúpẹ́ wá mú ìwà ní o, bàbá mi ó. Oore tó ṣe o, fún ìyanu rẹ̀ ní gbogbo ọ̀nà. Lórí ilé rẹ̀ ni, lórí ọmọ rẹ̀ ni, lórí iṣẹ́ rẹ̀ ni o. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá fọpẹ́ fún Olódùmarè. Ó yá fọpẹ́ fún alágbára gíga. Ó yá fọpẹ́ fún Olódùmarè ńlá. Ó yá fọpẹ́ fún abániṣe. Ó yá fọpẹ́ fún ní gbogbo ọ̀nà. Ó yá fọpẹ́ fún lórí iṣẹ́. Ó yá fọpẹ́ fún. Ó yá, ó yá fọpẹ́ fún ní gbogbo ọ̀nà. Ó yá fọpẹ́ fún lórí ọmọ rẹ̀. Ó yá fọpẹ́ fún nínú iṣẹ́. Ó yá fọpẹ́ fún lórílẹ̀-èdè yẹn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, alágbára gíga Olódùmarè bàbá. Ó yá fọpẹ́ fún. Ó yá, ó yá, ó yá fọpẹ́ fún lórí iṣẹ́. Ó yá fọpẹ́ fún. Ó yá, ó yá, ó yá fọpẹ́ fún. Ó yá, ó yá, ó yá fọpẹ́ fún nínú ilé. Ó yá fọpẹ́ fún. Ó yá, ó yá, olódùmarè Olódùmarè bàbá mi ńlá. Ó yá fọpẹ́ fún sáà. Amọ́pẹ́ wá mú ìwà ní bàbá. Ọpẹ́. Dúpẹ́ lọ́ba tó pọ̀ nígbà tágbára, ọba tó fi àwọn tiẹ̀ sílẹ̀.
Jésù ò mà ṣe. Jésù ò mà ṣe.
Thank him for the journey of life.
Jésù ò mà ṣe. Fún ìrìn àjò ayé, ìrìn àjò ọmọ.
Appreciate him for what the Lord is doing. Ohun tó lọ wà ní ọpẹ́ yẹn ni.
Jésù ò mà ṣe.
And I want to give back to him and appreciate him.
Olóore aláàánú. Jésù ò mà ṣe. Ìwọ ni àìkú àìsà àìdíbàjẹ́.
Bẹ́ẹ̀ ká dá ọpẹ́ yẹn padà fún ẹni tó ní agbára yìí lọ́wọ́. Ẹ ká dá ọpẹ́ padà fún yìí.
Jésù ò mà ṣe. Olùgbàlà ẹ̀mí mi, ipá àtìlẹ́yìn tí mo gbójúlé tí ò dà mí rí.
Ọba tó ṣàánú ayé wa. Ọlọ́run gbà ló máa ṣe. Lord, we thank you, Lord. We exalt you.
Jésù ò mà ṣe. Ìwọ ni ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan ní títí ayé àìnípẹ̀kun.
We magnify. We appreciate you. We thank you, Lord, for the journey of our life.
Ìwọ ni kìnìún ẹ̀yà Júdà, ìwọ ni gbòǹgbò ìdílé Jésè.
A dúpẹ́ fún ìrìn àjò ayé wa. A dúpẹ́ fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Jésù ò mà ṣe. Kò sọ́ba bí rẹ, kò sẹ́ni tá a lè fi ọ́ wé.
A dúpẹ́ fún ohun tó ti pinnu pé ó ṣe nínú ayé wa lónìí.
Ìwọ ló ti wà kí ayé tó wà.
Ọlọ́run gbà ló máa ṣe.
Ìwọ ló tóbi títí ó fi ayé ṣe ìtìsẹ̀
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ọ̀nà tá a bá ti ṣẹ̀ sí.
Àmín. Jésù dáríjì gbogbo ẹ̀ṣẹ̀.
Olúwa dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ mi bàbá.
Àríkàtẹ́.
Olúwa dáríjì. Ìwọ ẹ̀jẹ̀ Jésù ó yá wẹ̀ wá mọ́.
Jésù dáríjì. Jésù dáríjì.
Ìwọ ẹ̀jẹ̀ Jésù ó yá fọ̀ wá mọ́.
Jésù dáríjì.
Ẹ ká porúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù ó yá wẹ̀ wá lónìí.
Jésù dáríjì. Ẹ̀jẹ̀ Jésù.
Ọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
Lord, in any area that we have sinned against you, Father, forgive us all our sin.
Orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. Ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí.
Olúwa dárí gbogbo àṣírí jì, gbogbo àṣírí níwájú Ọlọ́run.
Dárí gbogbo àìṣedéédéé mi.
Ẹ pé orúkọ Jésù. The Lord God of heaven forgive all unrighteousness.
Jésù dárí gbogbo àìṣedéédéé mi. Olúwa dárí gbogbo àìṣedéédéé mi.
Gbogbo ọ̀nà tá a ti ṣẹ̀ sí Olódùmarè, èyí tó ń jẹ́ ká rí ìyanu yìí.
Gbogbo ẹ̀ṣẹ̀ tá a ti ṣẹ̀ sí ọ. Gbogbo ọ̀nà tá a ti mú ojú ògo rẹ bínú.
Ẹ pé orúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù dáríjì lè ká tó lè máa kó sótó lè.
Jésù dáríjì. Jésù dáríjì.
As we lift our voice before the Lord, ẹ pé orúkọ Olúwa dáríjì mi.
Jésù dáríjì.
Gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo.
Jésù dáríjì mi.
All my sin, all my sin.
Gbogbo àṣìṣe mi. Gbogbo ìwà òmùgọ̀ mi.
Lokata kadore batoko bandayabo.
Jésù dáríjì. Gbogbo ìwà ẹran Jésù dáríjì.
Ripatoko te kalabagaba. Ẹ pé orúkọ Jésù.
Gbogbo ìwà ẹ̀rọ mi.
Olúwa dáríjì mi.
Jésù dáríjì.
Ọlọ́run, èmi ẹlẹ́ṣẹ̀ yìí mo tọ̀ wá.
Gbogbo àwa tí ẹ̀ṣẹ̀ tí a ti ṣe ní tí irọ́ ní.
Èmi ẹlẹ́ṣẹ̀ mo tọ̀ wá. Ìka dálábára zagayaba. Èmi ẹlẹ́ṣẹ̀ mo tọ̀ wá.
Jésù dáríjì.
Makoto kóra bakaba.
Every sin of commission and omission.
Èmi ẹlẹ́ṣẹ̀ mo tọ̀ wá. Ẹ̀ka tó rí masukoto lẹ́bà.
Jésù dáríjì. Every family generational sin.
Rẹ̀bàtúkà tẹ́lẹ̀bọ̀. Ẹ pé orúkọ Jésù. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá.
Jésù dáríjì. Èmi ẹlẹ́ṣẹ̀ tọ̀ wá.
Olúwa dáríjì mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi.
Jésù dáríjì.
Olúwa wa. Ẹ sọ fún Jésù.
Àmín.
Olúwa dáríjì mi, ṣàánú fún mi.
Jésù dáríjì mi ṣàánú.
Ẹ rántí pé sọ pé òun ó ṣàánú fún ẹni tó bá ṣàánú fún. There is also the scripture of God that told us that ìbùkún ní ọkùnrin náà tí Ọlọ́run ká ẹ̀ṣẹ̀ sí lọ́rùn. Àbí he has the power to forgive. Ọlọ́run ní agbára sọ pé mo dáríjì.
Ibi ó dáríjì ẹnìkan jọ kan pé àà, ìwọ kẹ̀ èèyàn lásán. Báwo ló ṣe sọ pé ó dáríjì? Ìgbà your sin has been forgiven. Ayé sọ pé báwo ni ó ti báwọn tí ẹ ṣe jẹ́ tó sọ fún yàn pé àti dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì í. Ah, olóhùn àti dárí ẹ̀ oníkẹ́lẹ́ mọ̀ pé àti dárí ẹ̀ṣẹ̀ rẹ̀ jì í, pé ọ̀rọ̀ kò ń sọ̀rọ̀ lásán. Òun lágbára láti sọ pé adáríjì í. Ó ní kó dìde, kó kó náà àkéte rẹ̀, ó sì gbé àkéte rẹ̀. Ẹ porúkọ Jésù, Ọlọ́run ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ẹ porúkọ Jésù kàtúntì kárabà kàtàrà Ọlọ́run kàtúntì mẹ́kúta bàbá. Ẹ porúkọ Jésù, Olúwa ṣàánú fún ayé mi nínú ọdún yìí. Ó yá, pa orúkọ Jésù kí kóore kó bẹ̀ sí ṣẹlẹ̀ ní ọ̀nà mi o. Ẹ porúkọ Jésù kí oore kó bẹ̀ sí farahàn lórí iṣẹ́ mi o. Kí oore kó bẹ̀ sí farahàn lórí ayé mi sẹ́. Ẹ pe orúkọ Jésù, Olúwa ṣàánú fún mi. Ọlọ́run tó ní àánú lọ́wọ́. Ìkàdólèmà ó ṣàtàlàbà. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run ṣàánú fún ayé mi. Ọlọ́run ṣàánú fún iṣẹ́ mi. Ọlọ́run ṣàánú fún ilé mi. Àánú rẹ ni mò ń fẹ́. Àánú rẹ ni mò ń fẹ́. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Somebody pray that prayer. Ẹ ká bèrè fún àánú ńlá yẹn lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ní àánú lọ́wọ́. Ẹ fún orúkọ Jésù, jẹ́ kó fi fún ayé rẹ lónìí. Ọba tó ní àánú lọ́wọ́, fi fún ayé mi lónìí o. Ọba tó ní àánú lọ́wọ́, fi fún ayé ọmọ mi. Olúwa ṣàánú fún mi. Lè parosoko parabakaba. Mẹ́zoko tó lé mẹ́galaba. Ọba tó ní àánú lọ́wọ́, ṣàánú fún ilé mi. Ẹ pé orúkọ Jésù. Ọba tó ní àánú lọ́wọ́, ṣàánú fún ilé mi. Somebody pray that prayer. Ẹ pé orúkọ Jésù. Ọba tó ní àánú lọ́wọ́, ṣàánú lórí iṣẹ́ mi. Lè gàdàgàdàgàdàbà lóṣùkòtò lébẹlẹ́bọ̀ máyà gàdàgàbà. Ẹ pé orúkọ Jésù. Ọba tó ní àánú lọ́wọ́, ṣàánú fún ọ̀nà mi. Somebody pray that prayer. Ìwọ àánú láwọlé tó ayé mi wá. Orúkọ Jésù dáadáa. Pé kí àánú kó máa bọ̀ wá. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Àánú Ọlọ́run máa bọ̀ wá. Lórí iṣẹ́ mi, àánú Ọlọ́run máa bọ̀ wá. Lórí ilé mi, àánú Ọlọ́run máa bọ̀ wá. Orúkọ Jésù, ṣàánú fún ọ̀nà mi láti fún mi ní àṣeyọrí láyé. Ṣàánú fún mi ní orúkọ Jésù láti gbé ayé mi dìde. Orúkọ Jésù dáadáa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, jẹ́ kánú mi kó ṣe ọ́ o. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi, bàbá. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Ó yá, gbàdúrà. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi. Bàbá. Àánú Ọlọ́run kó dìde nínú ayé rẹ o. Ọlọ́run kó ṣàánú ayé rẹ o. Ó mú ayé rẹ kúrò lórí àkìtàn ayé. Tó náwó agbára jáde lórí iṣẹ́ rẹ o. Ní gbogbo ọ̀nà, lórí iṣẹ́ o, lórí ẹbí, lórí ọmọ. Káàkánú mi kó ṣe ọ́. Olúwa o, wá ṣòun ayọ̀ fún mi nínú ọdún yìí, bàbá mímọ́ o. Jẹ́ kánú mi kó ṣe ọ́. Olúwa, wá ṣòun ayọ̀ fún mi, bàbá. Ohun ayọ̀ tí ayé rẹ ń retí.
Gbogbo. Nínú ayé gbogbo tó ń bèrè fún àánú sẹ́. Ọlọ́run kó mú àánú dì nínú ayé àwọn èèyàn. Bóyá oníwáṣọ òun ayọ̀ fún mi nínú ọdún ìkó tó parí. Jẹ́ kánú mi ó ṣe ọ́. Olúwa wá sóhun ayọ̀ fún mi. Bàbá Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù, gbọ́rọ̀ mi o. Óyá óyá o Jésù, Jésù, ṣàánú fún mi. Óyá óyá Jésù, Jésù, gbọ́rọ̀ mi o. Mo ní Jésù, Jésù, ṣàánú fún iṣẹ́ mi. Mo ní Jésù, Jésù, gbọ́rọ̀ mi o. Ìgbà tí ló méwu. Jésù, Jésù, ṣàánú fún mi. Kò bá pè é. Jésù, Jésù,
Ọ̀rọ̀ mi o.
Mo ní kó bẹ̀rù kó mú ìyà lópin. Mo ní kó bẹ̀rù kó mú ìtìjú ayé rẹ kúrò. Mo ní kó bẹ̀rù kó fà á lọ́wọ́ sókè sẹ́. Kó lànà lórí iṣẹ́, lórí ẹbí o. Ó fòrè ọlọ́wọ́ káyé lè mọ̀ pé alágbára ni. Mo ní Jésù, Jésù, ṣàánú fún iṣẹ́ mi. Mo ní Jésù, Jésù, ọ̀rọ̀ mi rò. Bóyá bóyá Jésù, Jésù, ṣàánú fún mi. Kí ló fẹ́? Jésù, Jésù,
Ọ̀rọ̀ mi o.
Mo ní Jésù, Jésù, ṣàánú fún lémi o. Mo ní Jésù, Jésù, ọ̀rọ̀ mi rò. Bóyá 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 Jésù, Jésù, ṣàánú fún mi. Jésù, Jésù,
Ọ̀rọ̀ mi o.
Mo ní Jésù aláàánú wa o. Mo ní Jésù olórí ọ̀fẹ́ ńlá. Mo ní Jésù tó lómi ju àwọn ẹbí ẹ̀. Mo ní Jésù tó lànà níbi tí ò sọ́nà tí kàdáyà bá sáńdì yàrá. Mo ní Jésù yìí ló jí Lásárù dìde. Ẹni tó dínrùn láyé sọ pé ó ti parí fún. Ẹ́lì àmàkáyé bá sáyà. Ẹni tó sọ pé ìrètí ti pin láyé. Mo ní Jésù yìí náà ó ṣe ìyanu. Ó wà níbí lọ́wọ́lọ́wọ́. Ó ná kó fara lórí iṣẹ́ rẹ ní lórí ọ̀nà rẹ gbogbo.
Jésù,
Óyá óyá, mo ní Jésù, Jésù, ṣàánú fún lémi. Mo ní Jésù, Jésù, sọ̀rọ̀ mi o. Óyá óyá o Jésù, Jésù, ṣàánú fún mi. Bàbá mi o. Jésù, Jésù, sọ̀rọ̀ mi o. Óyá óyá Jésù, óyá pè é. Ṣàánú fún mi.
Ayérayé.
Jésù, Jésù, àìlì Màsáyà, óyá pèsè Jésù, Jésù, ṣàánú fún mi. Óyá óyá Jésù, Jésù, óyá pè kó mú ìyà kúrò náà kúrò. Jésù, Jésù,
Ṣàánú fún mi.
Óyá Jésù,
Jésù,
Mo pè Jésù, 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 ṣàánú fún mi. Jésù, Jésù, má jà jìyà gbé láyé. Jésù, Jésù,
Ṣàánú fún mi.
Ayé retí Jésù, Jésù,
Ọ̀rọ̀ mi o.
Mo ní Jésù, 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 ṣàánú fún mi. Jésù, Jésù,
Ọ̀rọ̀ mi o.
Ẹ pọ orúkọ Jésù. Olúwa ṣàánú fún ayé mi, ayé mi ń fẹ́ àánú rẹ̀. Jésù ó tẹsẹ̀ dúró fún Bátílómẹ́wù, ó yanjú, ó mú ìbànújẹ́ ayé rẹ̀ kúrò, ó sì mú gbogbo ẹrù ayé rẹ̀. Ẹ pọ orúkọ Jésù bí tẹ wá sẹ́. Olúwa ṣàánú fún mi.
Ìwọ Jésù, fẹ́ kó bá mi yanjú ọ̀rọ̀ ayé mi yìí. Fẹ́ kó yanjú ọ̀rọ̀ ayé àwọn ọmọ mi yìí. Olúwa, ṣàánú fún mi. Mi gbọ́dọ̀ tún mú òfo jáde o. Mi rò pé kò sí nǹkan tó jẹ́ next month, kò sí máa nú ọdún yìí. Tó bá sọ pé next month, ó ń sọ pé next year nìyẹn. Ẹ pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún ayé mi, bàbá. Mẹtórí amakusekele makayaba. Kí ìgbédìde mi àti àṣeyọrí mi kó bẹ̀rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Kí ohun tuntun kó fà ní ọ̀nà mi gbogbo. Ẹ fi orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Jésù ọmọ Ọlọ́run alààyè kíta kórè amakala. Rupatudekele makunda laba. Somebody pray, ṣàánú fún ayé àwọn èèyàn yìí. Indale brando sikatalaba. Somebody pray, Catholic level. The Lord God of heaven to show mercy. Kí Ọlọ́run kó fi àánú hàn ní gbogbo ọ̀nà rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ikatadu makutali makushekelewo. Ripatukeli makutele moko bradagaba. Somebody pray that prayer. Orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ikatoli mako brando katebo. Metoko rabatukele bakaba. Ripatoko tolekaba. Ripatoli meke sontole bakaba. Metoto teke teke bo. Olúwa, ṣàánú fún mi. Dúà dúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ọwọ́ rẹ nínú ayé mi. Ọwọ́ Ọlọ́run farahàn lórí ayé mi. Ó sọ pé ọwọ́ òun ò kúrú. Ó ní ọwọ́ òun ò kúrú. Ó ní ọwọ́ òun ò kúrú. Ó ní ọwọ́ òun ò kúrú. Ọwọ́ Ọlọ́run farahàn lórí iṣẹ́ mi. Ọwọ́ yẹn farahàn ní Íjíbítì o. Fáráò tó ní wọn ní lọ, òun ló tún ní ká máa lọ o. Bẹ́ẹ̀ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọwọ́ rẹ farahàn, fi ọwọ́ rẹ fà mí jáde. Ọwọ́ Ọlọ́run farahàn lórí iṣẹ́ mi. Tó bá tọwọ́ Ọlọ́run bá farahàn, èèyàn á mọ̀ pé ọwọ́ rèé. Ó ju ọwọ́ lọ, ọwọ́ alágbára ni. Àǹdàlẹ̀ ó sa ọwọ́ tó lè tú ìdè yẹn ni. Ọwọ́ yẹn farahàn fún Dáníẹ́lì. Ó pa kìnìún lẹ́nu mọ́. Ẹ fi orúkọ Jésù. Ó yọ Hébérù mẹ́ta jáde nínú náà. Ẹ fi orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run farahàn lórí iṣẹ́ mi. Ó farahàn ayé Sára. Ohun tí ayé àkókò àti àtó ti gbàgbé ń pa ẹ̀. Ohun tí ò ṣe é ṣe má mà ṣẹlẹ̀ fún. Ẹ fi orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run. Ọwọ́ ọlá Ọlọ́run tí ò kúrú yẹn. Ọwọ́ ọlá Ọlọ́run tó orúkọ Jésù tí ń gbé orí ẹni sókè. Ọwọ́ ńlá Ọlọ́run tí ń fa ayé ẹni dìde. Ẹ fi orúkọ Jésù farahàn ayé mi. Somebody pray that prayer. Ọwọ́ Ọlọ́run farahàn. Ọwọ́ Ọlọ́run farahàn. Ọwọ́ Ọlọ́run farahàn. Ikatole meko parusandele mukapelia. Metoko brada kele sandele. Meto blende kele bekele bakasada. Ní orúkọ Jésù. Mezokotole mekere bekadaba. Somebody pray that prayer. Ọwọ́ agbára Ọlọ́run lórúkọ Jésù fa lórí ayé mi yìí. Ọwọ́ Ọlọ́run fa lórí iṣẹ́ mi. Ọwọ́ ńlá lórúkọ Jésù, the hand of God. Ọwọ́ Ọlọ́run tí ń fún ayé láṣeyọrí o. Ní orúkọ Jésù, fa lórí iṣẹ́ mi. Ọwọ́ tó ọwọ́ lọ yìí. Ní orúkọ Jésù. Ọwọ́ tí mú ìdènà kúrò. Fa lórí ilé ayé, fa nínú ilé mi. Ní orúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run farahàn. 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 Ẹ pe orúkọ Jésù. Làkàtó lábẹ́ ló tẹ̀kẹ́ yaba. Mẹ́nẹ́kẹ́dọ́lẹ́gẹ́lẹ́bọ̀ sọ́ńtọ́lẹ́bẹ̀. Mẹ́tòkó blẹ́ndẹ́gẹ́lẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù. Bí kí Ọlọ́run, ọwọ́ Ọlọ́run kó farahàn. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá. Bí ọwọ́ Ọlọ́run ṣe wà ní ọwọ́ sáà nínú wa o. Ọwọ́ Ọlọ́run máa ń ṣe ayé ẹni lóore ní dàpé all about God is about doing good. Ohun tí Jésù wá ṣe ni pé ó di ní ọmọ Ọlọ́run ṣe farahàn. The assignment of Jesus Christ is to destroy the works of Satan. And iṣẹ́ Sátánì ní ìdènà, ìbànújẹ́, àìláyọ̀ ohun rere. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ọwọ́ èyí tí ò ń ṣe tiẹ̀ nínú ayé mi, Olúwa, mú kúrò. Tí ọwọ́ tí ò ń ṣe tí Ọlọ́run bá wà ní ayé yẹn, kò sí ní àyè ṣe àṣeyọrí jìyàn, kò sí nǹkan tí èèyàn mú dání kò ṣiṣẹ́ fólúwẹ̀ àgbà tí ọwọ́ á kúrò. Bí ọwọ́ Ọlọ́run ṣe ní agbára ní ọwọ́ Ọlọ́run yẹn tó lágbára, bẹ́ẹ̀ ni ọwọ́ Sátánì náà máa ń ṣe ibi. Ẹ wá porúkọ Jésù. Gbogbo ọwọ́ kọ́wọ́ tó dáwọ́ lé ayé, tó dáwọ́ sórí ayé mi, gbogbo ọwọ́ kọ́wọ́ tó wà ní ọ̀nà mi, èyí tí èèyàn fi ń wá tí yóò fi rí, èyí tí ó ń jẹ́ kí àṣeyọrí jìnnà, èyí jẹ́ pé àṣetì ní máa ń mú wá, gbogbo ọwọ́ ìtìjú, gbogbo ọwọ́ tó máa ń fà mí sẹ́yìn, Gbogbo ọwọ́ ìjákulẹ̀ ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ò fẹ́ kí n débẹ̀, ẹ pe orúkọ Jésù. Ìwọ ajayé ẹni lógún, ọwọ́ ajínigbé, ẹ pe orúkọ Jésù. Bóyá ìwọ́wọ́ náà jáde nínú ayé mi, jáde nínú ayé àwọn ọmọ mi. Ọwọ́ tí ń ja ayé ìran lógun, èyí tí ń mú ìran sìn. Àìlìmọ̀ káìlìmọ̀ ṣáìdà, ẹ pe orúkọ Jésù. Ìwọ ọwọ́ yìí, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Jáde, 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 jáde. Ó yẹ gbàdúrà. Orúkọ Jésù. Gbogbo ọwọ́ tó ti kà tó yí kó brother kapẹ̀lẹ̀ ha. Somebody pray. Ọwọ́ náà tí kò jáde o. Ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ò jẹ́ kí n rí oore. Àǹdàlàbà kó tẹ́lẹ̀ gàgàbà. Gbogbo ọwọ́ tí ń fi ayé ẹni ṣẹ́rú. Gbogbo ọwọ́ tí ń fi ayé ẹni jìyà. Gbogbo ọwọ́ tí ń fi ayé ẹni ṣiṣẹ́. Ní orúkọ Jésù. Ìwọ ọwọ́ apọ́nilójú. Ní orúkọ Jésù. Gbogbo ọwọ́ tí ń bari jẹ́. Ẹ sọ fún Ọlọ́run. Ọwọ́ ìjáde nínú ayé mi. Ọwọ́ ìjáde nínú ayé mi. Ọwọ́ ìtìjú ní orúkọ Jésù. Ọwọ́ ní kàtẹ́. Let God begin to remove that hand. That hand that is not of God. Ọwọ́ tí ò ń ṣe ti ọrùn. Ọwọ́ tó ń tẹ̀ka, ọwọ́ ìdíwọ́, ọwọ́ ìdènà nínú ayé mi lónìí. Olúwa, mú kúrò, mú kúrò, mú kúrò lórí iṣẹ́ mi, mú kúrò lórí ọ̀nà mi, mú kúrò lórí ìdílé mi. Ẹ pé orúkọ Jésù. Mẹ́tẹ́kẹ́tẹ́lẹ́bọ̀. Somebody pray. Mẹ́tẹ́tẹ́tẹ́kẹ́tà. Gbogbo ọwọ́ tó máa ń yíre dàdànù. Anda yeleba kitakaba. Lóko ṣẹ́ndé kapatikelebo. Somebody pray that prayer. That Lord should remove it. Níta tẹ́tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́. Somebody pray. Ní orúkọ Jésù. Ọwọ́ tó wà bẹ́ẹ̀ fún ìtìjú, fún ìránṣẹ́. Ọwọ́ tó wà bẹ́ẹ̀ fún àṣetì. Lórúkọ Jésù. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa bá ọ wí o. Sátánì. Olúwa bá ọ wí o. Lórí ilé mi. Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Bí sọ pé àyà yóò pa wọn. Ó ní àyà yóò pa àlejò níbi tó sá sí. Ẹ o, ibi tó bá sá pamọ́ sí o tí ò jẹ́ kí ire ẹ farahàn. Ó ní àlejò yóò gbọ́ ohùn mi. Ó ní ẹ̀rù ó sì bà wọ́n, ìbẹ̀rù bojo yóò mú wọn. Wọ́n sì sá jáde. Àlejò kan wọnú ayé ọkùnrin kára yẹn, ó sọ ayé rẹ̀ dàkúdà. Ènìyàn tí ń gbénu lé tó sọ ẹni tó ń gbé bòjì kò ṣeé mú mọ́, ìrètí ti pin, àfi tí Ọlọ́run lè jáde. Àwọn ẹ̀mí yẹn sọ pé àwọn pọ̀. Gbogbo ẹ̀mí tó lóun pọ̀ nínú ayé rẹ̀ lónìí tí ò ń ṣe tọ́lọ́run, Ọlọ́run yóò lé wọn jáde. Gbogbo ẹ̀mí kẹ́mi lórí iṣẹ́ yẹn tó láwọn pọ̀, mẹ̀káì màsáìrà, ó jáde. Olúwa bá ọ wí o. Ó yá, ó yá o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Sátánì, jáde, jáde, jáde. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí o. Ó yá, ó yá o. Sátánì, Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi, Olúwa bá ọ wí o. Ó yá, ó yá o. Sátánì, jáde, jáde, jáde. Ọba ògo bá ọ wí, bá ọ wí o. Ọba Sátánì, Olúwa bá ọ wí. Iṣẹ́ rẹ pé nínú ayé mi. Olúwa bá ọ wí. Ní gbogbo ọ̀nà tó ti ń jà mí lógun. Sátánì, jáde, jáde, jáde. Ó yá, sọ fún Jésù. Olúwa bá ọ wí o. Lórúkọ Jésù. Sátánì. Àìnà kàmbra ló ṣe kẹlẹ mẹkẹdẹ. Mẹtórí àmàkùsàndì ìbẹ̀rù sáyẹ̀wò. Mẹkúrà bàkàtẹ́lẹ̀ mẹkúrà bàkàtẹ́lẹ̀ bá. Àyàní mẹkúsẹ́ndẹ̀ bàkà. Jáde, jáde, jáde. Olúwa bá ọ wí sá. Olúwa bá ọ wí o. Sátánì. Ẹ̀ńdà yàrá nàmà ṣèkàlì àdàbà. Rabẹ́ òṣàlẹ̀ nínú ilé mi. Olúwa bá ọ wí Pàdé agbára lọ́wọ́lọ́wọ́. Akéde Jésù àṣẹrúmọ́láyé. Ìdá yá mẹ́kọ̀ọ́ sọ́ńdẹ̀ bàgàbà. Ayé wa ò jìyà mọ́. Nígbà yìí máa kó bàbá ogun amúnisìn. Ó yá olókè nínú ayé àwọn ènìyàn. Gbogbo tó ń dí ògo lọ tí ò fẹ́ kó jáde. Gbogbo tí ò fẹ́ kí ìyàtọ̀ kó ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn ṣẹ́. Ó yá kó jáde, ó yá yá ó yá bàbá Olúwa bá ọ wí o. Ó yá o, Sátánì. Olúwa bá ọ wí o. Lórí iṣẹ́ mi. Olúwa bá ọ wí o. Sátánì jáde, jáde, jáde. Níbi tó sá sí. Olúwa bá ọ wí o. Lórí ọmọ sẹ́. Àǹdáyé mẹ́sàn-án bàgàbà. Àìní mẹ́sàn-án, àìní mẹ́sàn-án. Bàbá Sátánì jáde, jáde, jáde. Apàṣẹ lórúkọ Jésù. Olúwa bá ọ wí o. Bóyá o, Sátánì. Olúwa bá ọ wí o. Nínú ayé wa, o, Olúwa bá ọ wí o. Bóyá sọ fún Sátánì jáde, jáde, jáde. Ògbúdọ̀ tún bẹ́ẹ̀ la oṣù yìí kọjá o. Olúwa bá ọ wí o. Sátánì. Olúwa bá ọ wí o. Óyá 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 nínú ayé mi. Olúwa bá ọ wí o. Sátánì jáde, jáde, jáde. Lórúkọ Jésù. Sátánì. Olúwa bá ọ wí o. Nínú ayé mi. Olúwa bá ọ wí o. Sátánì jáde, jáde, jáde. Ẹ pé orúkọ Jésù jáde lónìí. Ogun amúnilẹ́rú, gbogbo tó ń dènà ayé mi jáde. Gbogbo tó ń dènà ayé mi jáde. Gbogbo tó ń dènà ògo mi jáde. Gbogbo tó fẹ́ kí n ní ìbùkún jáde. Gbogbo tó fẹ́ kí n ní àṣeyọrí jáde. Ẹ fi orúkọ Jésù àní jáde. Olúwa bọ̀ orí ẹ̀. Gbogbo tó ń dààmú àgọ́ ara yẹn jáde ní orúkọ Jésù. Gbogbo tó fẹ́ kí n ní àṣeyọrí orí jáde. Mi mọ ibi tó ti ń yọ ọ́ lẹ́nu, ṣùgbọ́n o lè sọ fún Jésù lọ́wọ́lọ́wọ́ pé kékeré náà jáde. Mẹ́kọ́ndà yàdá gàdàgàbà mẹ́zùkẹ́tẹ́lẹ́bọ̀gàbà. Mi mọ ibi tó ti ń dààmú ayé rẹ ní. O lè sọ pé kó jáde. Olúwa rán ọmọ ogun bọ́ nínú ayé mi ní orúkọ Jésù. Ẹ̀ńtẹ̀jọ́ tẹ́kẹ́tẹ́kẹ́tẹ́ lẹ́bẹ̀kẹ́tẹ́lẹ́bọ̀ nánàmàkọ́tọ́ lẹ́bẹ̀kẹ́lẹ́bàkàbà rìbọ̀tọ̀ tẹ́kẹ́lẹ́bàkàpìrìkàbà. Sọ fún Ọlọ́run aláyè pé kó jáde, kó jáde, kó jáde, kó jáde, kó jáde, kó jáde. Gbogbo tó fẹ́ fàyè gbà mí, gbogbo tó ní ká ayé ẹni máa rákòrò ní òun that the life of man can be crawling. Ikadolime sontolime kaba lẹ́tẹ̀tẹ̀ katolime sondo breko tekaba ripatukete ko brekekaba mezukoto kabakata riboto kebrekaba. Ẹ̀gbọ́n orúkọ Jésù kó jáde. Gbogbo agbára nínú tí bẹ̀rù ìdílé ní orúkọ gbogbo ẹ̀mí kí ẹ̀mí tí bẹ ní àgbo tàbí àgbègbè ní orúkọ gbogbo àwọn èèyàn ibi nínú ayé wa, gbogbo àwọn èèyàn ìjẹ nínú ayé wa ní orúkọ Jésù kètò kàtó kàtà. Gbogbo àwọn ìka ènìyàn nínú ayé wa, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ jáde, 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 jáde ní orúkọ Jésù. Jáde, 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 jáde. Ripatukotokoto nikaba ritoto telebekẹtẹlẹbọ mẹsukoto kẹtẹkẹtẹkẹtẹkẹtẹ mẹtokẹtẹkẹlẹmọkọ pẹrẹkẹtẹkẹbakẹtẹ ribetokẹtẹkẹlẹbọ. Somebody pray that prayer in the name of Jesus. Dua dua lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí ọ̀tá bá fẹ́ ayé nílẹ̀, ẹ máa gbé ìrọ̀rùn yẹn wá, orí ọ̀fẹ́ yẹn á sì gbàlẹ́ ayé náà. Àwọn yẹn tí gbogbo tó di ayé ẹ̀ mú jáde, orí ẹ̀ sì padà gbé. Ohun tó wọnú ayé ọ̀gbẹ̀yìn ayé ẹ̀ ló gbé Jésù lé jáde. Jésù lé jáde. Ẹni tó wá ń gbé ibojì, tí ẹ bá kan gbé ẹ pé kò sí ọ̀tàn tí dè tán bàtà ọ̀rọ̀ ayé súná níbẹ̀, máa lọ.
Lọ ṣùgbọ́n ìgbà tí Jésù tó ní agbára, ó dá sọ̀rọ̀ ayé ẹ̀, ó dá ayé ẹ̀ padà. Mo tó yà àwọn èèyàn lẹ́nu pé ẹ̀ tó ti ṣe nǹkan tó ti ló wá jókòó, ló wá wò bí èèyàn tó dààmú ayé ẹ̀ jáde. Ẹ orúkọ Jésù, gbogbo tó ń dààmú mi jáde. Ẹ gbogbo tó dààmú iṣẹ́ mi jáde. Gbogbo tó dààmú ayé ọmọ mi, gbogbo tó dààmú irúgbìn ráyè rẹ, gbogbo tó dààmú ìrìn àjò mi yìí, èyí tí ò jẹ́ kó jágara kíákíá, tí ò jẹ́ kí n ṣe nǹkan tó yẹ kí n ṣe lákòókò ní àkókò tó yẹ mí, àní jáde. Gbogbo tó bẹnu ọ̀nà mi, gbogbo tó bẹnu tó ní mẹ́kọ́ sọ tó lè bá kaba mẹ́dọ́kẹ́ dúbàkú tẹ ó ní ẹ̀kọ́ bá lè pẹ́ẹ́nù síkẹ́tẹ́ dẹ́bọ̀. Oyè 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 oyè, kó jáde, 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 jáde. Sọ fún Ọlọ́run aláàyè, ó yá, kó jáde. Ọdún yóò gbúdọ̀ tún lọ mọ́ mi lọ́wọ́ o. Ọdún gbọ́, ọdún yóò gbúdọ̀ tún lọ mọ́ mi lọ́wọ́. Ọlọ́run aláàyè, Ọlọ́run náà mi ojúkù mọ́ ìkàtẹ́kẹ́tẹ́ lẹ́wà dùà dùà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ gbé orí sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè. Ọba mi dé. Ó ti dé, ẹ gbórí sókè. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè.
Ọba mi ti dé.
Ẹ gbé orí sókè o. Ọba ògo wọlé wá. Ẹ gbé orí sókè.
Ọba mi
Ó yá, alágbára tẹ́
orí sókè.
Ọba ògo wọlé wá.
Ẹ gbé orí sókè. Ọba mi dé.
Ẹ gbé orí sókè.
Maleba kota leba kote kitaya bola.
Ọba ògo wọlé wá.
Aya bori kati sabota.
Ẹ gbé orí sókè.
Ọba mi
Ti dé. Ó yá, lórúkọ Jésù. Ẹ orí sókè. Gbogbo lẹ̀kùn. Ọba ògo wọlé wá o. Ẹ gbé ìrìnàjò nínú àmàkò tẹ̀lé ẹ̀bà ṣáàdà àkàdá yàrá.
Tó ti gbalẹ̀ mọ́ mi lọ́wọ́. Gbogbo tó ti gbalẹ̀ mọ́ ayé ọmọ mi lọ́wọ́. Gbogbo tó jẹ́ kó rógo tiẹ̀ lò.
Lórúkọ Jésù.
Gbogbo tó jẹ́ kí ibẹ̀ yẹn gbé ayé ẹni.
Lórúkọ Jésù Kristi.
Gbogbo tó jẹ́ kí ohun tó ń ṣiṣẹ́ fún àwọn èèyàn tó dé àkókò tiẹ̀ tí òjò ṣiṣẹ́ mọ́.
Lórúkọ Jésù.
Ní orúkọ jẹ́ gbé orí sókè láti sísìn lọ. Ọba ògo wọlé wá. Ó ní kí ẹ gbé orí yín sókè, kí ẹ bá ẹ̀yin ilẹ̀kùn. Ìkàtàlí màkúdà kàbàkàsàyàbà. Rìpọ̀tọ́lì máa gbọ́ bùrọ̀dá kiri àti àṣeyọrí ẹ̀. Kó bẹ̀ sí wọnú ayé àwọn èèyàn yìí lọ. Ìkàdúndé kútekúra bàtúntẹ̀ kẹ́lí kú bùrọ̀dá kàbà. Ẹ gbé orí sókè kí ọdún yìí tó parí. Ìkẹtọ́lì mi kú pẹ̀lẹ́ kẹtẹ́kẹ́ bọ̀. Lẹ́tẹ́kùrọ̀ kó bẹ̀ sí ṣe ohun tí Ọlọ́run gbélé ọlọ́kọ̀ bẹ̀ sí ṣe. Lìkẹ́kùtẹ̀kùrọ̀ kú sàtúndé kútẹ kaba. Ẹ gbé orí sókè gbogbo agbára rìpàtúndé kàrúsà kìtẹ́lẹ̀ wọ̀. Lìkẹ́dìrà kàtà gbọ́n tí ayé ti gbà lọ́kọ́ padà wá. Rìpàtúndà kàndẹ́lẹ̀ kọ́ sí tòlíà. Rìkàtúndé gbogbo tó ń ṣiṣẹ́ bá. Gbogbo tó ní ìmọ̀ kìkì ìmọ̀ kàtà. Kí Ọlọ́run kó bẹ̀ sí mú wa. Ìkẹtọ́rí bá kú ṣẹlẹ̀ wá. Ẹ gbé orí sókè gbogbo ẹnu ọ̀nà. Ìkàdọ́lì kẹtọ́rí bá kàwá. Gbogbo wa dínà, gbogbo wa dènà ògo. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà gbogbo ọ̀nà àbájáde rẹ kí Ọlọ́run kó là á.
Àmín Jésù Kristi.
Ọ̀nà àbájáde tí ayé ò lè dí lọ́wọ́. Ọ̀nà àbájáde tí ọ̀tá ò lè mọ̀ ń pa ẹ̀. Lórúkọ Jésù, mo ní kí Ọlọ́run kó là á.
Àmín Jésù Kristi.
Ọ̀nà àbájáde tó fi jáde síbi ayé rẹ̀.
Jésù Kristi.
Ọ̀nà àbájáde tí wọ́n náà fi dèèyàn, tí wọ́n náà fi mọ̀ ọ́n ṣe.
Jésù Kristi.
Ní orúkọ Jésù, ọ̀run kó là á lọ́wọ́lọ́wọ́.
Jésù Kristi.
Ọ̀nà àbájáde kọ́ Ọlọ́run kó là á.
Àmín Jésù Kristi.
Ọ̀nà àbájáde kọ́ Ọlọ́run kó là á.
Àmín Jésù Kristi.
Sátánì ò ní jà ọ́ lólè.
Àmín Jésù Kristi.
Sátánì ò ní jà ọ́ lólè.
Àmín Jésù Kristi.
Sátánì ò ní jà ọ́ lólè.
Àmín Jésù Kristi.
Sátánì ò ní jà ọ́ lólè.
Àmín Jésù.
Olúwa bá wí, Sátánì ò ní jà ọ́ lólè.
Àmín Jésù Kristi.
Sátánì ò ní jà ọ́ lólè.
Àmín Jésù.
Lórí ọmọ kò ní jà ọ́ lólè.
Àmín Jésù.
Lórí ọkọ kò ní jà ọ́ lólè.
Àmín Jésù.
Lórí aya kò ní jà ọ́ lólè.
Àmín Jésù.
Lórí ìpín wa nú ayé kò ní jà ọ́ lólè.
Àmín Jésù.
Gbogbo tó jẹ́ tiwa kọ́rọ̀ kò múlẹ̀ wá.
Àmín.
Ó yẹ rí gbà.
Àmín.
Ó yẹ rí mú.
Àmín.
Ó yẹ rí gbà.
Àmín.
Ó yẹ rí mú.
Àmín.
Ó yẹ rí gbà.
Àmín.
Ó yẹ rí ṣe.
Àmín.
Gbogbo tí ẹ bá ṣe fún àṣeyọrí, ó yẹ lọ rí ṣe.
Àmín Jésù.
Gbogbo tí ẹ bá ṣe fún àṣeyọrí lórúkọ Jésù, ó yẹ lọ rí ṣe.
Àmín Jésù.
Àṣẹ ìrọ̀rùn àti agbára ìrọ̀rùn tí a fi ń gbé ayé ìkòtò ìmẹ̀kọ́ bíládọ̀ sáyẹ̀dẹ̀ bàkàpàdà lè dọ́rí mẹ́kúrọ̀ bá tí ní bẹ́ẹ̀ sọ̀rọ̀. Àṣẹ ìrọ̀rùn nítò káìmà káìmà sáyẹ̀dà èyí tí a fi ń gbé ayé lórúkọ Jésù, ó yẹ gbà, ó yẹ gbà lórúkọ ojú òní tì í.
Àmín Jésù. Àmín Jésù.
Gbogbo pàǹtí tí ń bẹnu ayé ẹni, gbogbo pàǹtí tó sọ ayé ẹni di ẹlẹ́gàn, gbogbo pàǹtí, gbogbo ìdọ̀tí èyí tí ayé ń jù síbẹ̀, ìkàbàtí kò rabàtà, kọ́lọ́run kó palẹ̀ mọ́.
Àmín Jésù.
Ọ̀run kò fi jóná lọ́wọ́lọ́wọ́.
Àmín Jésù.
Ọ̀run kò fi jóná. Ọ̀run kò fi jóná. Ọ̀run kò fi jóná. Kó ló wà kó ṣe ìyanu. Mo ní kí Ọlọ́run Ísírẹ́lì kó múnú yín dùn. Mo ní Ọlọ́run Ísírẹ́lì kó fọkàn yín balẹ̀, kó do aṣọ àṣírí lábọ́ ayé. Bẹ́ẹ̀ láṣìírí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó gba ìjọ ayé yín o.
Àmín Jésù.
Gbogbo tó ń ṣe ìjọba nínú ayé wa lónìí, lórúkọ Jésù, kó sọ agbára nù.
Àmín Jésù.
Gbogbo tó ń ṣe ìjọba lórí ayé ọmọ, lórúkọ Jésù, kó sọ agbára nù.
Àmín Jésù.
Màá tún sọ nìkan sí. Jésù, wọ́n tó ní ìjọba, ó gba ìjọba nínú ayé wa.
Àmín Jésù.
Lórúkọ Jésù, Jésù tó ní ìjọba, lórúkọ Jésù, kó gba ìjọba lórí iṣẹ́ wa.
Àmín Jésù.
Gbogbo tó wá ń ṣe ìjọba èyí tí máa ń da ayé ẹni ríboríbo, lórúkọ Jésù, wọn ni kó sọ ìgbà agbára nù.
Àmín Jésù.
Kí Jésù kó jọba nínú ayé wa. Jésù kó jọba nínú ayé wa. Jésù kó jọba nínú ayé wa. Jésù kó jọba lórí iṣẹ́ wa. Jésù kó jọba lórí ilé wa. Jésù kó jọba lórí iṣẹ́ rẹ. Látòní lọ, kó jọba láti sìn lọ. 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 Jésù kó jọba. Jésù kó jọba. Kó jọba nú ọkàn wa. Kó jọba nú ọkàn wa. Kó jọba nú ìwà wa. Kó jọba nú ìṣe wa.
Kó jọba lórí ohun gbogbo. Ó ẹ sọ pé Jésù yìí, ó ní ìjọba àlàáfíà ni. Àbí ẹni tó bá tó ń ṣèjọba nínú ayé ẹ̀ kò lè dààmú mọ́, ojú ò lè tì í. Mo pé lórúkọ tí ìgbà káfíà sàtà. Mo sọ ilé orúkọ Jésù. Mo ní kí Jésù tó ní ìjọba ẹ̀ kó gbà ìjọba.
Àmín Jésù.
Gbogbo tó ń ṣèjọba yẹn tí ò jẹ́ kí ọkàn ẹni balẹ̀ ní o ní kàtúrì bẹ káyọ̀ bẹ sàdà. Ó ń ṣèjọba nínú ilé yẹn, nínú ìdílé yẹn, lórúkọ Jésù, kó sọ agbára.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ láṣì rí, bẹ́ẹ̀ láṣì rí, bẹ́ẹ̀ láṣì rí.
Àmín. Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kọrin ní ìgbà mẹ́ta. Jésù yóò jọba. Jésù yóò jọba nínú ayé wa. Bàrá ayé fẹ́, bàrá ayé kọ̀. Jésù yóò jọba. Jésù yóò jọba lórí iṣẹ́. Jésù yóò jọba. Aráyé, aráyé fẹ́, bàrá ayé kọ̀. Jésù yóò. Mo ní Jésù yóò jọba o. Jésù yóò jọba. Óyá óyá. Jésù yóò jọba. Bàrá ayé fẹ́, bàrá ayé kọ̀. Óyá o. Sọ lẹ́yìn yóò dára fún mi. Yóò dára fún mi. Ó ti wí bẹ́ẹ̀. Yóò dára fún mi. Ah, bàrá ayé fẹ́, bàrá ayé wọ́n ṣeré ni.
Yóò dára fún mi.
Mo ní wí bẹ́ẹ̀, àṣẹ ni. Yóò dára fún mi lórúkọ Jésù. Yóò dára fún mi. Ó bàrá ìfẹ́, bàrá óyá óyá. Ìní àmàṣàyà. Óyá, sọ bẹ́ẹ̀, yóò dára fún mi o, bàbá mi. Yóò dára fún mi.
Lágbára.
Bàrá ìfẹ́, bàrá èkó. Yóò dára fún mi. Yóò dára fún wa sẹ́. Yóò dára fún wa. Yóò dára fún wa. Tọmọtọmọ o. Bàrá ìfẹ́, bàrá èkó. Yóò dára fún wa. Lórúkọ Jésù, kó dára fún yín.
Àmín Jésù.
Àṣẹ Ọlọ́run lórúkọ Jésù, ẹ lọ ṣe rere.
Àmín Jésù.
Ní tí ayé sọ pé kò sí àyè mọ́, lórúkọ Jésù, ọba tó ń lànà ní aginjù, lórúkọ Jésù, ọ̀nà ayé kó là bẹ́ẹ̀.
Jésù. Àmín Jésù.
Lórúkọ Jésù, kẹ́ẹ̀dẹ́ni ìṣelógo.
Àmín Jésù.
Kẹ́ẹ̀dẹ́ni ìṣerere.
Àmín Jésù.
Kẹ́ẹ̀dẹ́ni ìláyé.
Àmín Jésù.
Ẹ̀ ní dẹni ẹ̀gàn.
Àmín Jésù.
Jésù ti gbàjọba.
Àmín.
Jésù ṣalákòóso ayé wa.
Àmín.
Ó ṣe olùdarí ọ̀nà wa.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà tẹ̀síwájú ní àárọ̀. The Lord will bless you and do great things in your life. Oh, today is the first Friday of the month, right? Yeah.
Yeah.
No. Today is the first Friday of the month. So by maybe tomorrow morning, I will just open the line. If you have Thanksgiving, you want to give thanks to God for what God has done for you tomorrow and Saturday. I know the Lord God will do great things in your life in Jesus' name. Olùfẹ́ Jésù lọ wa.
Àmín.
Kọ́lọ́run kó yọ omi ẹ̀sìn wa.
Àmín.
Agbọ́ Ọlọ́run kó bàlẹ́ omi yẹn.
Àmín.
Kó mú ìwòsàn wá o.
Àmín.
Kó mú ìṣẹ́gun wá. Ohun tá a gbà ládùúgbà lórúkọ kó wá sí ìmúṣẹ.
Àmín.
Ọ̀nà tó là yá yóò ní di.
Àmín Jésù.
Ìbùkún tó mú ilé ayé ò ní jí gbé.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín Jésù.
Jésù Olúwa. Ní oṣù tẹ́wọ̀ yìí, ẹ ṣe eré mẹ́.
Àmín Jésù.
Gbogbo ìpinnu Sátánì Nínú oṣù yìí láti wrap up iṣẹ́ ẹ̀, lórúkọ Jésù, kò ní wọlé rẹ lọ.
Àmín Jésù.
Ààbò dájú o.
Àmín.
Oore ọ̀fẹ́ pọ̀ sí i.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Nínú àwọn tí ó kí hallelujah pé Olúwa mú epo mú borí ọdún yìí, ò ní sọnù ńbẹ̀.
Àmín Jésù.
Nínú àwọn tó sọ pé Olúwa happy new year, pé happy new year ní ọdún tó ń bọ̀, lórúkọ Jésù, ò ní sọnù níbẹ̀.
Àmín Jésù.
Ilẹ̀ ò ní gbé ọ jẹ.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa àtàgbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Thank you for being here. God bless you. Thank you, everyone. Bye bye.